Àwọn Mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Arẹ́gbẹ́ṣọlá. Ìmáàmù àgbà ìlú Òṣogbo, Sheikh Musa Animashaun, ti ké sí àwọn olóṣèlú láti ṣàwòkọ́ṣe àwọn ìwà mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Animashaun ṣàlàyé ọ̀rọ̀ náà. Ó ṣàlàyé pé Arẹ́gbẹ́ṣọlá darí ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run lásìkò tó fi jẹ́ gómìnà, ó sì sa ipá rẹ̀ fún ìgbáyégbádùn àwọn ará ìlú. Nígbà tó ń wàásù níbi ìrun Jùmáàtì tó wáyé ní ọjọ́ Ẹtì Friday àná ti ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ kẹsàn-án oṣù kẹfà, eléyìí tí ó wà lára ètò ìdúpẹ́ pàtàkì kan tí àwọn ọ̀rẹ́ Arẹ́gbẹ́ṣọlá ṣe láti kí i káàbọ̀ padà sípínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ̀rọ̀ yìí. Ó ṣàpèjúwe Arẹ́gbẹ́ṣọlá bíi ọmọlẹ́yìn Allah tòótọ́. Ó gbóríyìn fún un fún onírúurú ìdàgbàsókè tó mú bá ẹ̀sìn Islam nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn